Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ wò ó, tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní country Nàìjíríà yìí, wàláì, Ọlọ́run forúnú sáré, Ọlọ́run fi mú yín. Ẹlòmíì ọmọ ìlú yìí, ẹjọ́ kí lẹ rò, kí ló special bíbà téèyàn fi wá ń jókòó sínú òtútù bíbà? Bí mo ṣe wà yìí, gbogbo ọwọ́ mi ló ti kákó tó ti fẹ́ dàbí ẹja panla. Kò sí gbádùn kankan bíbà yìí. Ẹ̀ ń fìyà jẹ wá, kò sówó nílùú. Ẹrẹ́ wa, ẹrẹ́ wa jẹ, ẹrẹ́ wa dànù, ẹ̀ tún rẹ́ wa tà. Kò sówó nílùú, ẹ̀ tún wọ́n tún ń pààyàn bí ẹni pẹran, wọ́n ń pààyàn bí ẹni pẹran.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Ṣe gbọ́ nǹkan tí Lande sọ? Gbogbo wa náà láti ṣe ṣó lórí wípé kíjọba kan túlẹ̀ ṣe. Àmọ́ ẹ̀yin èèyàn, ẹ máa mọ̀ọ́rẹ́, pàápàá ẹ̀yin Naija, ẹ̀yin Yorùbá, ẹ máa mọ̀ọ́rẹ́. Now, Lande, wọn náà ti fẹ́ máa sound bíi àwọn tó jẹ́ pé tó bá wà ń bí, wọ́n máa ń discourage àwọn tó wà nílé tó fẹ́ wá síbí. Wọ́n dẹ̀ kọ̀, wọn ò kúrò ń bí, ṣùgbọ́n wọ́n á máa discourage pé kò sí nǹkan kan ní ìlú òyìnbó, wọn ò kúrò ń bí. Àwọn tó jẹ́ wípé àwọn méjì ló máa ń sound bẹ́ẹ̀ yẹn o. Bóyá àwọn tó dé sí lọ́dọ̀, wọ́n ń fọgbọ́n sọ fún ẹ wípé bóyá wọ́n ti ń rí pé o fẹ́ padà wá relocate, wọ́n fọgbọ́n sọ fún ẹ pé wọn ò fẹ́ gbà ẹ́. Mi ì sọ pé bó ṣe rí nìyẹn o. Àwọn tí wọ́n bá fẹ́ gbà yín sọ́dọ̀, bóyá tí wọ́n kàn fẹ́ gbà yín àlejò, wọ́n á discourage yín, wọ́n á ní kò sí nǹkan kan nílùú yìí, kí ló ń bọ̀ wá ṣe? Àwọn dẹ̀ kọ̀, wọn ò lọ́lé. Òun sọ pé òní kò sí gbádùn kankan nílùú òyìnbó, ń contradict ara ẹ̀. Ìwọ kan náà ló dẹ̀ sọ wípé níbi tó dúró sí yìí náà, wọ́n ń ṣọ́ ẹ. Ibi tó dúró sí yẹn, pretend bẹ́ni pé o fẹsẹ̀ kọ. Àwọn ará àta ló máa pe ambulance. Níbi tó dúró sí yẹn ni ambulance ti máa wá bá ẹ, náà máa ti gbé ẹ. Ibi tó dúró sí yẹn, lọ sí train station kó ló sọnù, wàá rí help point níbi tó máa sọ̀rọ̀ sí, tó máa direct ẹ. Níbi tó dúró sí yẹn, ẹni tó gbé British passport dání, jẹ́ kó wá gbá etí ẹ̀, àbí kó wá unprovoked, àbí kó wá. Tó bá wá gbá etí ẹ̀ unprovoked, tó bá pe ọlọ́pàá, tó bá ṣọ́ra, láti ibẹ̀ náà ti máa fi section 135 gbé, torí wọ́n lè rò pé bíá wọ́n wò pé ó láti jẹ́ pé bóyá ó yí lórí, especially tó bá rí pé ara ẹ̀ ò yá, tó dẹ̀ wá gbá ẹ létí. Wọ́n á wò pé bó ṣe gbá ẹ létí yẹn, ó lè gbẹ ẹgbẹẹgbẹ̀rún létí. Ibẹ̀ náà ti máa wá gbé. Kára ẹ̀ tún wá yá, kó gbé British passport dání, kó lóun fẹ́ wá yàn ẹ́ jẹ, kó wá gbé, kó wá tún máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o fẹ́ ṣe case. Wọ́n á dúró fún ẹ. Tó o bá ṣọ́ra, ìwọ tó wá àṣàlejò, ẹni tó ní British passport dání, tó bá cheat ẹ, á lọ sẹ́wọ̀n lójú ẹ. Ó dẹ̀ ń sọ pé kò sí gbádùn kankan tó ń gbá nílùú òyìnbó nítorí pé òtútù mú ẹ. Ẹ̀yin náà máa ń nígbà òtútù ní Naija. Ṣé àwọn ìyá àtàwọn bàbá tí wọ́n ti ṣiṣẹ́ nílùú yìí, tí wọ́n ti retire, tó jẹ́ pé wọ́n ti fún wọn ní lump sum, wọ́n dẹ̀ tún ń gba retirement wọn tó máa fi kú, ló máa ní kò sí gbádùn kankan tó ń gbá nílùú òyìnbó? Àbí ìjọ́ tí wọ́n ti dé sílùú yìí, ṣé iná ṣẹ́jú tó fi máa ní kò sí gbádùn kankan tó ń gbá nílùú òyìnbó? Àbí àwọn bàbá àti ìyá tó pé tó bá ti pé 60, mo lẹ́ni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, níjọ́ tó pé 60, ọ̀sẹ̀ yẹn náà fún ní freedom pass. Tó bá máa wọ train, tó bá máa wọ bus after 9 o'clock, ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni train àti bọ́ọ̀sì tó máa wọ̀ tó bá ti pé 60. Ọ̀fẹ́ ni medical, everything ẹ̀ ọ̀fẹ́ ni at 60. Senior citizen náà ń pè wọ́n. Náà sọ fún mi, òun sọ pé kò sí ìgbádùn tó ń gbá nílùú òyìnbó. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa sọ, kó máa sọ fúnjọba ní àwọn ìgbádùn àti àwọn nǹkan tó rí ń bí tí kò sí nílé ló yẹ kó o fi ṣàkàwé fún wọn. Kò ṣe pé kó wá wá síbí báyìí, wo bí àwọ̀ ẹ ṣe ń dán mọ́mọ́mọ́mọ́ bí ẹ mọ́ ọ́nú ńlá. O rí bó ṣe tutù láwọ̀ dòdò bí omi àjífòwúrọ̀ pọn. Kọ̀ǹpí ẹ̀gbà tó wà ní Nàìjà kó tó wá síbí, wo báwo ẹ ṣe dàbí omi tó ṣe tutù dòdò lẹ́wọ̀. Ó wá ń sọ pé kò sí ìgbádùn tó ń gbá níbí, kò sí ìgbádùn tó ń gbá níbí. Ìgbádùn wo ló tún kù tó fẹ́ gbájàre o? Iná ò ṣẹ́jú níjọ́ tó ti débí. Security ẹ wà intact. Ìwọ náà fẹnu ara ẹ confirm ẹ nínú fídíò yìí, torí mo kọ̀ cut ẹ ní o níbi tó dúró sí wọ́n ń ṣọ́ ẹ, nǹkan kan ò gbúdọ̀ ṣẹ́. Security ẹ wà intact. Tó bá mú £5 dání, £5 is equivalent to maybe 20,000 or 15,000 ní Nàìjíríà. Ṣó lè ṣe bẹ́ẹ̀ 15,000 kó yú ẹ̀ bọ̀, 5,000 wá síbẹ̀, wá sì jẹ́ ju fún ọjọ́ 3. Ó dẹ̀ ní kò sí gbádùn tí wọ́n gbá ń bí. Àwọn èèyàn ń ṣiṣẹ́, wọ́n ń sanwó, wọ́n ń rí value fún owó wọn. Tó bá sanwó omi, wàá lomi. Tó bá rú ẹ lójú, bó bá ra nǹkan, o lè dá padà.
Ó lè wà lọ́wọ́ ẹ̀ títí di 30 days. Tó bá dá padà, ó máa gba owó ẹ̀ to the last kobo ni. Recently náà ṣe ń yọ owó post ńbẹ, kò dẹ́ ṣe gbogbo wọn ló ń yọ owó post. Ó máa gbowó ẹ ni. Wọ́n fẹ́ wá deliver fún mi lánàá, mi ò sí nílé. Wọ́n ti sọ fún mi pé mi ò sí nílé, wọ́n máa mú wálé ní mi. Mo redirect ẹ̀, tí bá ti ń bọ̀ láti bí iṣẹ́, máa lọ pick ẹ̀ ní post office. Ẹrù mi ò ní sọnù torí pé kò sẹ́ni tó máa gbà á nílẹ̀ ni. Now, ó wá sọ pé kò sí nǹkan tó ń gbádùn níbí nílùú òyìnbó. Kí ni wọ́n gbádùn nílùú òyìnbó? Bó ṣe wà yìí, tó bá réyàn fún ẹ níwèé, ṣó fẹ́ padà? Tẹ́mi bá lọ sílé, mi ò kí ń lo 20 days. Ó ti wà níbí báyìí sí, ó ti tó 3 months. Mo dẹ̀ mọ̀ pé 6 months ló kọ́kọ́ gbà ọ̀, kó jẹ́ pé bí o ti lẹ́ni tó fẹ́ ṣèwé fún ẹ, tó bá fún ẹ níwèé sí, ṣé wàá padà? Àní kẹ́ máa ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Ẹ má máa fi ọ̀rọ̀ discourage àwọn tí wọ́n fẹ́ wá bí. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yẹn, ọ̀rọ̀ tí àwọn tó wà níbí tí wọ́n fẹ́ káwọn tó fẹ́ wá bí make attempt ni. A máa gbọ́ kò sí kankan ní ìlú òyìnbó, wọn ò dẹ̀ lọ́lé. Àwọn tó jẹ́ activist gan tí wọ́n ti bíbá ṣe activism wọn, wọ́n wà níbí. Ibi báyìí ni tó ń wà. Kò ṣe kò ó nílé ní Nàìjíríà, kò ṣe wà ń bẹ́ẹ̀. Ibi ló wà àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Àwọn yẹn wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ àwọn nǹkan benefit tó wà nílùú òyìnbó, pé kíjọba, wọ́n ń sọ pé kíjọba tó bá gbọ́ tó kíní bá ń sọ̀rọ̀ ìjọba pé kó tún lè ṣe kí wọ́n yé molest àwọn ọmọ, because wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí. Wọ́n mọ nǹkan, wọ́n mọ bí ìjọba bíbá ṣe káràmásìkí ọmọdé, bí ẹ̀mí èèyàn ṣe jọ wọ́n lójú. Àwọn nǹkan tó yẹ kó máa sọ nìyẹn. Kò ní pé kò ní kò sí. Ta ló sọ fún mi pé kò sí ìgbádùn? Ṣé mi máa ní kò sí ìgbádùn nínú òyìnbó? Kọ́ fún mi ní ilé ní Banana Island, mi lè gbé Naija mọ́. Ní Banana Island, kọ́ fún mi, kọ́ fi kọ́kọ́rọ́ sí, kọ́ fún mi. I'm telling you, ìlú màmá mi, ìlú bàbá mi ni o. Àmọ́ even ẹ̀yin tẹ́ wà ń bẹ, ara ẹ̀ náà ló ṣe yẹn. Àwọn èèyàn tó fẹ́ wá bí irú ọ̀rọ̀ tó sọ yẹn nísìn, ṣáwọn ìyá alálùbáríkà tó ti ṣiṣẹ́, tó ń gbowó wọn lóṣooṣù, tíyà ò jẹ wọn, tí wọ́n ti fi irun dúdú ṣiṣẹ́ wọn, wọn ò kú kán tó gba pension wọn, tó ṣiṣẹ́ wọn ló ń jẹ́, ló máa sọ pé kò sí nǹkan tó ń gbà nù òyìnbó fáwọn tí ò níwèé. Fún wọn tó wá ṣàlejò, tó wá bí àlejò, ó lè sọ bẹ́ẹ̀ bá àwọn tó ti gbé inú ìlú ìtàn ṣoríire. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, ẹ̀mí tí wọ́n fi ń mí, tí wọ́n fi ń jẹ, tó fi ń mu, ìlú òyìnbó náà wà. Ó dẹ̀ ní kò sí nǹkan kan ní ìlú òyìnbó. Àǹdẹ̀, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o. Má jẹ́ káwọn aráàlú òyìnbó bínú sí ẹ. Kó lọ, kó lọ. Ah ah, ó wà bí o ò tí ì lọ, wà á ti fẹ́ẹ̀ lóṣù 2. Ṣé náà ṣẹ́jú? Àwọn nǹkan tó ń rí ni kó máa sọ fún àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣe déédéé ń bí ẹ̀ẹ́dẹ̀ ṣe sílùú yìí. Má sọ pé kò sí nǹkan kan bí mẹ́wòó 13 wà ń bí. Ẹ káàárọ̀.
Àwọn bandits ya wọnú ìjọ CAC Òkè Ṣẹ́gun, Òkè Àdó, Eruku ní ìpínlẹ̀ Kwara State. Wọ́n sì ta ọ̀pọ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, àwọn ènìyàn kú níbẹ̀. Àwọn ènìyàn wa ti so mímọ̀ pọ̀ fídíò. Wọ́n ń pè mí, "Bàbá Voice of God, a ò gbóhùn yín, ṣé ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí ni?" Mo ní kàn ṣe sùúrù. Information orí social media nìkan ò tó, èmi gan fẹ́ confirm láti ọ̀hún wá. Bó ṣe rí nìyẹn o. Ènìyàn mẹ́ta kú, àwọn kan gba ọgbẹ́, wọ́n wà lọ́sípítù. Wọ́n jí over 30 èèyàn, wọ́n jí wọn kó lọ. Mo sọ nínú fọ́nrán mi tó kọjá, tẹ́ ò bá gbàgbé, ẹjọ́ ẹ bá mi ṣí àfọ́nrán yẹn, bá mi pín gan, níbi tí àwọn bandits ti ń ṣe ọ̀pọ̀, tí wọ́n ti ń ṣe ìpàdé tán, kóra wájà more than 3,000 tí wọ́n ń ṣèpàdé. Mo sọ níbẹ̀ pé ẹ̀yin bàbá wa tó wà lókè, ẹ̀yin lẹ kó millions of souls dání, ẹ̀yin lẹ ní camp, ẹ̀yin lẹ ní orí òkè káàkiri bí gbogbo. Tí ẹ̀yin bá torí wípé ẹ̀ ń fò lókè, pé jet wà lọ́wọ́ yín, ẹ ní helicopter, ẹ̀yin ò kì í rìn nílẹ̀, ẹ ṣe ṣàánú àwọn tó jẹ́ wípé tí wọ́n wá ń jọ́sìn lọ́dọ̀ yín, tí ẹ̀ ń gba ọrẹ, gba ìdá mẹ́wàá lọ́wọ́ wọn, tí ẹ̀yin fi dẹni òkè? Ẹ ṣe ṣàánú wọn? Tẹ́ ò bá gbàgbé nínú fọ́nrán yẹn, ṣe mọ̀ pé mo sọ nínú fọ́nrán yẹn, mo sọ kọjá, mo ní tí ẹ̀yin bá sọ wípé kò kàn yín, ta lẹni tó mọ ibi tó tún kàn? Torí wípé ó ń ṣẹlẹ̀ ní Plateau, ó ń ṣẹlẹ̀ káàkiri àwọn òkè ọya. Àwa wá sọ wípé kò kàn wá o. A dẹ̀ sọ wípé ìkan náà ni a jọ jẹ́ nínú Kristi. Now, tí a ò dẹ̀ bá wọn darapọ̀ nígbà tí nígbà nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, tí ò dẹ̀ mú láyà wa, a ò rí ẹ̀yin bàbá yìí tó wà lókè yìí, tẹ́nu yín ti kàn kè ń pé kẹ́ ẹ sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tàbí kí ẹ gbéra kẹ́yìn gan lọ sí Plateau, kí ẹ lọ darapọ̀ mọ́ Reverend Ezekiel wípé àwa bá yín kẹ́dùn. Ẹ̀yin bàbá wa yìí, a ò gbọ́ kí ẹ sọ nǹkan kan, a ò gbọ́ kí ẹ fi message ránṣẹ́ síbẹ̀. Olùkọ́yà wà ń bẹ̀, Kúmúyì wà ń bẹ̀, Oyèdépò wà ń bẹ̀, àwọn bàbá yìí wà ń bẹ̀. A ò gbóhùn kan lórí ẹ̀. Nígbà tí àwọn Amẹ́ríkà sọ̀rọ̀ wa lọ lórí ọ̀rọ̀ genocide, ọ̀pọ̀lọpọ̀ kansaman ló ń jáde. Wọ́n pa kansaman lọ́sẹ̀ tó kọjá o. Ṣé mọ̀ pé wọ́n tún ti pa àwọn sójà, tún ti pa ọ̀gá sójà kan now? Níbo ni ààbò wá wà lórílẹ̀‐èdè yìí? Mo sọ nínú fọ́nrán yẹn, mo nítorí pé àwa wà nílẹ̀ Yorùbá, ká má sọ wípé kò kàn wá o, torí mission àwọn ọmọ òkùnkùn Muhammed, àwọn tí Muhammed gbéṣẹ́ fún, àwọn terrorist group tí Muhammed kó jọ kí ó tó lọ jẹ poison kú, ìpinnu wọn láti mú ìran Muhammed ṣẹ. Kí ni ìran náà? Ìran wọn ni láti gbalẹ̀, gbalé, gba oko, gbàlú, gba odò. Kì í ṣe pẹ̀lú àlàáfíà. Ìbá ṣe wípé pẹ̀lú àlàáfíà ni, ìbá ti dáa jù, ṣùgbọ́n pẹ̀lú ìbọn, ọkọ̀ tàjẹ̀ sílẹ̀, fífún wọn ní ẹlẹ́ni ló kù pa, gígùn wọn ní inú. Mo ní fọ́nrán kan bí tí mo fẹ́ gbé jáde, ṣùgbọ́n mi ò ní gbé sí orí Facebook bí, torí pé ẹ mọ̀ wípé ọ̀gá wa lórí kinní yìí, ó sán lórí gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti follow ìkànnì mi, Voice of God TV, lórí YouTube, ẹ lọ follow ẹ̀. Mo máa gbé fọ́nrán yẹn jáde síbẹ̀ láìpẹ́, kí ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, kí ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ìpinnu àwọn mùsùlùmí. Ẹ lè rí bí wọ́n ṣe ṣe Allahu Akbar, Allahu Akbar, wọ́n dẹ̀ ń dú èèyàn nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ nínú ìjọ CAC. Ẹ rí bí wọ́n ṣe wọlé. Ọlọ́run tó fẹ́ káṣírí náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀, because tí kì í bá ṣe wípé wọ́n wà ní live, àbá má tètè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń kó fóònù, wọ́n ń kó báàgì, wọ́n ń kó oríṣiríṣi nǹkan, wọ́n pa ènìyàn mẹ́ta. Ìpinnu wọn ṣẹ. A ò rí títí dì sí yìí, a ò rí security kan títí dì sí kí wọ́n sọ wípé, ah, àní wọ́n ti ẹ̀ ṣe báyìí. Ẹ tẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú Eruku, àwọn ọ̀dọ́ èyí tí wọ́n gbé ogun tì wọ́n, ṣùgbọ́n wọ́n lọ́bẹ̀ gọmọ lọ́wọ́ mọ́sọ̀bẹ́nu. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe, wọ́n ti mú èrè tí wọ́n ṣe wá, wọ́n mú un ṣẹ. Now, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, gbogbo àwa àjọ onígbàgbọ́ àìkán ní o, PFN ní o, gbogbo ẹ̀yin bàbá wa tó wọ́n yín ti kànkè, ẹ jọ̀ọ́, tí ẹ̀yin bá rò pé ẹ safe torí àwọn security tẹ́ ẹ ní, ẹ ò ṣe ṣàánú àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn ọmọ tí ẹ gbàdá mẹ́wàá gbọ́rẹ lọ́wọ́ ẹ̀ tẹ́ fi débi tẹ́ wà, ẹ ṣe ṣàánú wọn. Genocide wà ní Nàìjíríà. Christian náà dojúkọ, Christian náà dojúkọ, Christian ni wọ́n ń pajú. Ìpinnu wọn ni láti gbalẹ̀. Àní kí wọn ò fẹ́ gbọ́ orúkọ Kristi mọ́, àní wọn ò fẹ́ gbọ́ ìrere mọ́, ìrere Kristi wọn ò fẹ́ gbọ́ mọ́. Ẹ̀yin bàbá yìí sì dákẹ́. Ó ti kan CAC báyìí láti jẹ́ lo tí gbogbo wa ti ń pariwo, tí a ti ń pariwo. A ò rí ọ̀rọ̀ kan láti inú ìjọ CAC wa. A ò rí ọ̀rọ̀ kan láti inú ìjọ CAC wa. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lágbolé ìgbàgbọ́ lónìí, kò sí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lágbolé ìgbàgbọ́ lónìí èyí tó yẹ ká fi jẹ́ one voice, kódà 1 billion voice la jẹ́, torí ibi tí wọ́n kan bá ti ń sọ̀rọ̀ ni àwọn kan ti máa máa dìde àtakò ń pé, "No, no, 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 nǹkan tó ń sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀." Ibẹ̀ làwọn kan ti máa máa sọ wípé, "No, àtẹ̀lé nǹkan tó ń sọ yẹn." So agbolé ìgbàgbọ́ ti pín yẹlẹyẹlẹ. Tó bá ti kan eléyìí, kó da aràn fúnra rẹ̀ ni. Tó bá ti kan eléyìí, kó da aràn fúnra rẹ̀ ni. Ohun tó dẹ̀ ń yọ wá lẹ́nu, ohun tó ń bayé wa jẹ́ títí di sísìn, ohun tó kó bá agbolé ìgbàgbọ́, òun ni ẹlẹ́yàmẹ̀yà constitution tí wọ́n ń ṣe. Òfin ìjọ tèmi lélẹ́yìí. Eléyìí á sọ pé ẹlẹ́ṣẹ̀ làwọn eléyìí. Eléyìí á sọ pé àwọn eléyìí ló wà lójú ọ̀nà. Eléyìí á sọ pé òun ò gbọdọ̀ bá eléyìí ṣe. So kálukú wá ń gbé ọmọ, ìyà yẹn wá ń jẹ wá, ìyà yẹn ń jẹ agbolé ìgbàgbọ́, ìyà yẹn ń jẹ Body of Christ nísìn. A ò rí ẹnìkan láti sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ Plateau, ẹ ò tí ì lọ bẹ̀ o, ẹ ò tí ì lọ bẹ̀. Wọ́n ń dá a gbé fúnra wọn lọ́hùn. Ó ti dé Kwara now. Tí a bá sọ wípé a safe nílẹ̀ Yorùbá, wípé wọn ò lè délẹ̀ Yorùbá kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ, ẹ jẹ́ n bi yín, ṣé ilẹ̀ Yorùbá ẹ, ṣé Kwara State kì í ṣe ilẹ̀ Yorùbá? Sunday Igboho pariwo, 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 ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ìwọ lè gbébọn? Ṣé mi lè gbébọn? Kì í ṣe ojú olè mi àti ẹ, kì í ṣe pé bàbá jókòó nínú wa kì í ṣọ́ka làwa lè jẹ. Ẹni tó wá sọ wípé òun lè lọ now, Fúlàní ó tì í sígbó. Sunday Igboho ó bá yín tì í sígbó, bá yín lé sígbó. Buhari tì í sígbó tán, ó wá kú. Now, ẹni tó sọ wípé àwọn méjì tó sọ tí wọ́n wà nílẹ̀ Yorùbá tó sọ wípé àwọn lè ṣe ìrànlọ́wọ́ náà, wọ́n ti bá yín lé kan nínú wọn dànù. Ìkejì ń demand agbára lọ́wọ́ àwọn ọba, ìyẹn Gani Adams. Ó ń béèrè, ẹ̀yin ọba, tẹ́ ẹ bá fẹ́ kí òun lọ, ẹ fún òun níwèé, ẹ gbàṣẹ lọ́wọ́ governor. Àwọn ọmọ ogun wà ńlẹ̀ bí yẹpẹ̀. Àwọn ọba dákẹ́, wọn ò ṣe nǹkan kan sí, wọn ò sọ nǹkan kan sí.
Àfi tẹ́ bá máa rí wọn tán bá máa kó agbádá, tán máa kó ọ̀pá, tí wọ́n á máa bá wọn ká agbádá lọ́tún, tí wọ́n á máa bá wọn ká agbádá lọ́sì, tí wọ́n á fi máa lọ bá àwọn gómìnà ṣèpàdé jẹun pọ̀, tí wọ́n á fi máa lọ presidency. Àlọ àbọ̀ ẹ̀yin ọba náà kò sẹ̀yìn owó. Tó bá jẹ́ wípé a ní ọba tó lẹ́nu nílẹ̀ Yorùbá, a kàn ń tanra wa ní èmi lolórí, èmi la gbà, èmi ní kíkéré, èmi ní ti Pọ́ọ̀lù, èmi ní tapolo, ẹlẹ́yàmẹ̀yà wà láàrin èèyàn wọn ọba. Ẹ ò gbọ́ra yín yé, ẹ ò gbọ́ra yín yé. Tí ẹ̀yin bá ní àṣẹ lẹ́nu, tí ẹ dẹ̀ sì ń sọ̀rọ̀ táṣẹ yín múná, ẹ ò ṣe fi àṣẹ yín sọ̀rọ̀ fún Tinubu kó tú Sunday Igboho lẹ̀ látìgbà tí wọ́n ti bá wọ́n ti lé jìnnà? Ṣe bọ́ ọmọ wa ni? Òwe tí a pa nígbà tí a fẹ́ gbé Tinubu wọlé wípé ọmọ ni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kí a fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ẹ ò ṣe pa òwe yẹn lórí Sunday Igboho sí? Inú gbogbo yín dùn torí pé ẹ ní security, torí pé ẹ ń kó convoy káàkiri, ẹ rò pé kò ní kàn yín. Ṣé bó ti dé Kwara, Èkìtì ló súnmọ́, Ọ̀ṣun wà ń bẹ̀, Ọ̀yọ́ State wà ń bẹ̀, Oǹdó State wà ń bẹ̀, Ògùn wà ń bẹ̀, Lagos wà ń bẹ̀. A ò gbàdúrà kó débẹ̀, ṣùgbọ́n àwọn tòkè ọya, àwọn tó ń ṣẹlẹ̀ sí náà, àwọn náà bẹ̀bẹ̀ ikú. Ẹ má gbàgbé wípé mission wọn, ìran wọn ni láti gbalẹ̀. Wọ́n ń ká àwọn bàbá wa mọ́nú oko, àwọn yẹn ò lè lọ oko mọ́, ogun yẹn wà ń bẹ̀. Wọ́n ń fi ẹran jẹ kó onírúurú, wọ́n tún láyà, wọ́n á ṣe fídíò, wọ́n á send ẹ̀ síta. Ẹ̀dẹ̀ ráwọn olóṣèlú yín wọn tí wọ́n ń lọ bá wọn ya fọ́tò. Adẹ̀sí ń sọ wípé wọ́n Nàìjíríà náà sì ni tí ò bá ṣe ṣe ẹ̀, wọ́n dẹ̀ ń pariwo wípé ẹja pín, ẹ̀dẹ̀ rí pín. Bàbá Akíntóyè ṣiṣẹ́ ṣiṣẹ́, kò sẹ́ni tó dá lóhùn. Irú àwọn bàbá Akíntóyè sì lè wà o bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Akíntóyè lèmi sì rí, irú wọn sì lè pọ̀. Tí irú àwọn bàbá yẹn bá kú, tí wọ́n ń gbègbèsè bí Yorùbá ṣe fẹ́ ní òmìnira, tí ìṣekúpani yìí máa dópin, tí ẹ̀yin kan ń bú wọn, tí ẹ̀yin kan ń sọ̀rọ̀ sí wọn, àní wọ́n ń sọ̀rọ̀ wípé kí àwa náà lè jẹ́ orílẹ̀-èdè Yorùbá. Kí ni wọ́n ń pè lórílẹ̀-èdè? Orílẹ̀-èdè ní àwọn ènìyàn tí wọ́n gbọ́ èdè ara wọn. Èpè lẹ́ ń bú iṣẹ́ fún bàbá Akíntóyè, èébú lẹ́ ń bu, àgbàyà ni, kinní kan ni, kinní kan ni, wọ́n Nàìjíríà ni. Ṣé ara wa tu ẹnìkan báyìí? Ẹ jẹ́ apariwo. Tí Tinubu ò bá ní nǹkan ṣe fún wa, kó bá wa tú Sunday lẹ̀. Tí Tinubu ò bá ní nǹkan ṣe fún wa, kó tú Sunday lẹ̀ fún wa. A ò sọ pé òun lọ́lọ́run bọ̀tọ̀ ohun tẹ́nìkan bá mọ̀ ọ́n ṣe náà, ìkóríta ẹ̀yìn ẹ̀jẹ̀ àfi sí. Èmi ò lè gbébọn, mi ò dẹ̀ lè gbàdá, mi ò láyà ẹ̀, mi ò lóògùn bọn, mi ì nóògùn ayẹta. Ó sì ní ẹtú òun lẹ̀kẹ́ jẹ́ kóun ó lọ Kwara, wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ kàn yín. Àṣẹ tó wà lẹ́nu yín dà? Ṣé àṣẹ kẹ́ máa kágbádá káàkiri nìkan lẹ́ni? Àṣẹ kẹ́ máa ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì? Àṣẹ kẹ́ máa jà wípé èmi ni àgbà, èmi ló lórí àwọn ọba? Àṣẹ kí wọ́n máa kì í kẹ́ lórí ọba ń bọ̀, olórí ọba dé? Mi ò rí ọba fín o, torí pé arọ́ba fín lọ́ba ń pa. Èmi ò lè rí mi ò lè rí ọba fín, ṣùgbọ́n iná ti jó dojú kókó. Ẹ̀yin ọba, ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n bá wa tú Sunday lẹ̀. Ìgbà tó lọ sí gàngàn, gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bírú rẹ̀ mi Gani Adams náà ní ẹ̀yin ọba, ẹ báwọn ẹ sọ fún gómìnà, ẹ gbàwé wá, àwọn ọmọ ogun wà ńlẹ̀, àwọn tó lè ràn yín, àwọn tó lè darapọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ nìyẹn. Ẹ sì ti wọ́n ti bá wa yín lé Sunday Igboho jìnnà, torí wọ́n mọ̀ wípé tíru eléyìí bá sì wà ń lù ú, ìpinnu àwọn ò lè ṣe. Fúlàní yà bá yín lè jìnnà. Ẹ mọ̀ báyà wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú Buhari ńgbà yẹn ni láti lè jìnnà títí dìsín. Bàbá Tinubu ò rí nǹkan kan ṣe. Shame on you, bàbá. Tẹ́ ẹ bá ṣèjọba tán bẹ̀yẹn, má gbàgbé pé kò lẹ fẹ́ padà sí. Tẹ́ ẹ bá dẹ́kun, Ọlọ́run àjọ ọjà sọlẹ̀ fún mi máa bójú. Ẹ bá mi ṣíà, ẹ bá mi pín. Gbogbo ẹ̀yin ìjọ tẹ́ ẹ múlẹ̀ gbé igbó, tẹ́ wà nínú agíjù, tẹ́ wà ní kíní káàkiri, bóyá kẹ́ ẹ sún síta díẹ̀, bóyá kẹ́ ẹ sún síta. Kò sẹ́ni tó mọ ibi tó kàn ó. Ògo ìlú kan, ògo ìdílé kan, ògo orílẹ̀-èdè kan lè làwọn tó ń pa yìí. Ẹ ṣíà program yìí, á dára fún wa. Shettima nìyí, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn bandits, àwọn afẹ̀míṣòfò. Tó bá dẹ̀ yá, wọ́n á sọ wípé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin wọn? A sọ fún yín wípé a ti wọ one chance ní orílẹ̀-èdè yìí. Muslim Muslim tickets tí wọ́n gbé wá ní 2023, a sọ wípé ó ní èrèdí. Àwọn pásítọ̀ kan bèèbú nígbà náà, àwọn pásítọ̀ kan tiẹ̀, àsọtẹ́lẹ̀ wọn ló tiẹ̀ lágbára jù wípé àwọn èèyàn yìí ló máa ṣèfù wa ní orílẹ̀-èdè yìí. Àánú àwa ọmọlẹ́yìn Kristi ló ṣe mí, torí mo fẹ́ lè sọ wípé àwa la ya ojoojù. Ṣe bí àwọn Muslim ló ń kó bọn káàkiri yẹn, àbí iṣẹ́ àwọn náà lọ kó terrorist jọ yìí, àbí iṣẹ́ àwọn lẹ́ ń wò yìí? Ṣe rí, àti wọ one chance. Ṣe rí ẹ̀yin bàbá wa tó wà lókè tí a kékéké, ẹ ṣe bí ẹni wípé kò kàn yín, torí pé ẹ̀yin ń kó security káàkiri, torí pé ẹ̀ ń kó àwọn ọlọ́pàá, àwọn army káàkiri. So ẹ lérò wípé kò ní kàn yín, ó máa kàn yín.
Ṣùgbọ́n mo rọ gbogbo àwa pásítọ̀, gbogbo àwa ènìyàn Ọlọ́run, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwa ọmọlẹ́yìn Kristi, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní pariwo nísìn. Tí ẹ bá lérò wípé pípa tí wọ́n ń pa àwa ọmọlẹ́yìn Kristi, tí àwọn bandit ń pa wá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Plateau yẹn, ní Borno yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lókè Ọya yẹn, tí ẹ bá lérò wípé ibì kan safe ní Nàìjíríà, tó bá lérò wípé torí pé ìwọ wà nílẹ̀ Yorùbá ń bìbà yìí, tẹ bá lérò pé torí pé ìwọ wà nílẹ̀ Yíbò, torí pé ìwọ wà nílẹ̀ Yorùbá ń pé kò ní kàn wá, a ò gbàdúrà pé kò kàn wá o, ṣùgbọ́n àwọn tó wà lọ́hùn yẹn náà ò gbàdúrà pé kírú ẹ máa ṣẹlẹ̀ sí àwọn. Ṣẹ́rí dídákẹ́ wa, ó máa mú nǹkan worse sí i ni. Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run, nígbà tí àwọn ọmọ Ọlọ́run, nígbà tí àwọn ènìyàn Ọlọ́run pariwo, tí ariwo gòkè, tí Ọlọ́run tún di torí wa tó tún wù ó pé jẹ́ kóun tiẹ̀ gbé ìrànlọ́wọ́ kékeré kan dìde fún àwọn èèyàn yìí, ẹ̀yin pásítọ̀ náà ló tún sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ genocide ní Nàìjíríà. Àwọn olórí yín, àwọn tí ẹ dìbò yàn ní 2023, ẹ̀hẹ́, àwọn tí ẹ sọ pé àwọn ni mẹ̀sáyà Nàìjíríà, àwọn ló máa tún Nàìjíríà ṣe, ṣe báwọn ní pẹ̀lú àwọn agbanipa yìí? Ṣé ká sọ wípé wọ́n lọ negotiate ni? Títí dìsín, ọpọlọ àwa ọmọlẹ́yìn Kristi kò dẹ̀ tí ì ṣí. Níbo ni a máa bára yàrá já ní orílẹ̀-èdè yìí? Ṣẹ́rí gbogbo àwa ọmọlẹ́yìn Kristi, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní pariwo. Ṣẹ́rí ohun tí wọ́n ń pè ní Muslim Muslim ticket, wọ́n máa tún gbé wá o, wọ́n máa tún gbé wá. Ṣe báwọn Haúsá ló ti ń sọ̀rọ̀ yẹn? Ẹ sáà ti gbọ́ tó ti ń sọ wípé wọn ò ní lè gbé, wọn ò lè change Shettima láéláé. Àwọn dẹ̀ ní àwọn èèyàn ń fi ẹ̀sùn yẹn kàn wọ́n, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ni wọ́n ní Boko Haram, àwọn ni wọ́n ní bandit. Wọ́n dẹ̀ ń rìn bèbè ẹ̀ náà. Ẹ̀rí bí wọ́n ṣe jọ ń bọ̀wọ́, wọ́n jọ ń rẹ́rìn-ín, wọ́n jọ ń ya fọ́tò. So ó túmọ̀ sí wípé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wọn. So ẹ̀ka kúkú sọ wípé ẹ̀sùn táwọn ènìyàn fi kàn wọ́n wípé àwọn ni wọ́n dá Boko Haram lẹ̀, wípé àwọn ni wọ́n dá bandit lẹ̀, wípé àwọn olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún, ṣé ká sọ wípé lótìtọ́ ni? Ẹ̀yin CAN, ẹ̀yin PFN, ẹ̀yin àjọ onígbàgbọ́, ẹ̀yin tí Ọlọ́run yàn sípò, ẹ̀yin tí wọ́n fi joyè àwòdì, tẹ́ ò lè dá nǹkan kan gbé sójú òhà máa tì yí báyìí. Ẹ̀yin gan jẹ́ nísinmi báyìí, ẹ ò lè rìn kí ẹ yan fanda mọ́. Ìdá mẹ́wàá àti ọrẹ ó ti fọ́jú aríran ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ní àkókò yìí. Ẹ sùn nítorí owó. Ìbáṣe pé Sátánì ló kù yín lórun ni, àbá lọ sórí òkè, àbá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà wípé k'Olúwa bá wa pa Sátánì run, wípé k'Olúwa bá wa gbógun ti iṣẹ́ Sátánì àti ti Sátánì àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé Sátánì kan ló kù yín lórun. Ìfẹ́ inú yín, ara ìpinnu ọkàn yín, òun ló kù yín lórun, torí wípé ìfẹ́ owó ti ń gbé yín lọ báyìí. Ìfẹ́ ọkọ̀, ẹ fẹ́ máa bọ̀ kílẹ̀ máa rọ́, ẹ ò lè sòdodo mọ́. Ẹ ti jẹ dòdò, ẹnu yín ò lè sòdodo. Tẹ ẹ bá sọ̀rọ̀ ńsìn, ẹ máa ṣèjọba Nàìjíríà. Tẹ ẹ bá tún sọ̀rọ̀ jù, ẹ tún ṣe àwọn ìjọba Amẹ́ríkà. Ẹ wá wà lágbede méjì ayé òun ọ̀run báyìí. Ara ò rọ̀ yín, ara ò dẹ̀ tútù yín. Ṣé bẹ́ẹ̀ ti rí? Tí ẹ bá fẹ́ ṣètò Ọlọ́run, ẹ ṣètò Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé ti Sátánì lẹ fẹ́ ṣe, ẹ tẹ̀lé Sátánì. Bíbélì ti sọ, ó ní ìyìn ò lè sin olúwa méjì, yálà kó yan ìkan kó fi ìkan sílẹ̀. Èwo lẹ́ ń sìn? Torí ẹ̀yin la lérò wípé ẹ máa jà fún wa, ẹ ò jà fún wa mọ́. Wọ́n ní pósí lásán ni wọ́n ń bẹ́ẹ̀rì lókè ọya. Ṣé bó ṣe rí nìyẹn? Ẹ ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin bàbá yìí dẹ̀ dákẹ́, gbogbo yín gbóhùn wòran bí ẹni wípé nǹkan kàn yín rárá. Kí wàá ní ìtumọ̀ bàbá nínú Olúwa tí wọ́n ń pè yín? Kí ni ìtumọ̀ bàbá ìgbàgbọ́ tí wọ́n ń pè yín? Tí a bá sọ̀rọ̀ yìí tá à ń sọ yìí sí inú atúntì máa bí àwọn kan pé wọ́n ń sọ̀rọ̀ sí àwọn bàbá wọn, àwọn bàbá yín tó ti sùn. Bíbélì tẹ́ ń kà, ìwé mímọ́ tí ẹ gbé dání, ṣé bí àwọn àpọ́stélì ṣe ṣe ní tí gbàgbọ́ fi dé ọ̀dọ̀ wa? Kí ẹ kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣo, ẹ̀rù máa bẹ̀rẹ̀ sí ní ba àwọn èèyàn yìí. Ṣùgbọ́n gbogbo yín dákẹ́, gbogbo yín dákẹ́. Tí a bá wá sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní bèébú ẹ, àwọn ẹ bẹ̀rẹ̀ sí ní rán wọn wá sínú DM wa, ẹ máa wá bú wọn. Àwa ò gbọ́ nǹkan kan mọ́. Ìṣe ni kí ẹ jí, ẹ kúrò nídìí ìfẹ́ owó, ẹ kúrò nídìí àtẹnujẹ, ẹ padà lọ́dọ̀ àwọn olóṣèlú, ẹ sọ òtítọ́ fún wọn. Àwọn tí a fi ṣaṣáájú leléyìí pẹ̀lú bandits. Níbo ni ààbò wa wà lórílẹ̀‐èdè yìí? Ìrètí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí dà nígbà tó bá jẹ́ wípé àwọn tá a lérò wípé àwọn tá a fi ṣaṣíájú ogun, wọ́n wá jẹ́ akógunjà ni? Ṣé ojú òhà máa ti wá báyìí ní orílẹ̀-èdè yìí? Ẹ̀yin ọmọlẹ́yìn Kristi ni mò ń gbàdúrà, ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Yẹ́já sí ayẹyẹ orin jìnnà. Ẹ má jẹ́ àti ìdákẹ́ ariwo. Tí ẹ bá rò wípé ó ti lọlẹ̀, ẹ má jẹ́ àti ìdákẹ́ ariwo. Ẹ jẹ́ á máa pariwo títí igbe wa máa fi dókè, títí Ọlọ́run máa fi dìde, títí inú igbó, títí atẹ́gùn máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lòdì sí àwọn ènìyàn wọ̀nyí. Trump lóun bọ̀, wọ́n ní kán má wá. Àwọn pásítọ̀ sọ pé kò sí genocide ní Nàìjíríà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi sọkúsọ. Ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀ sí ìjọba Nàìjíríà nígbà tí ìjọba Nàìjíríà sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó yẹ kí ni ẹ̀yin bàbá yóò lè dúró kẹ́ sọ pé kí ni, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ń ṣẹlẹ̀. Ṣé torí padà kẹta ń wòran? Ṣùgbọ́n ò lè sọ bẹ́ẹ̀ torí ẹ ti gbowó. Ìwọ̀nba ṣéǹjì kékeré tí wọ́n fún yín lọ́jọ́ sí, ó ń dààmú yín báyìí. Ṣùgbọ́n ọba tó jẹ tìlú tó rò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Tó dẹ̀ jẹ tìlú tó tura náà, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ó sì ń dá nísìn o. Ẹ̀yin lẹ kọ́ auditorium, ẹ̀yin lẹ kọ́ auditorium jọ, ẹ̀yin lẹ kọ́ camp, ẹ̀yin lẹ ní orí òkè tó gùn lọ jẹgbẹlẹ lóríṣiríṣi, ẹ̀yin lẹ kó èrò àìmọye millions èrò síwájú, thousands èrò síwájú, ẹ̀yin lẹ ń gun jet káàkiri, ẹ̀yin lẹ ń gun helicopter káàkiri. Kò sí wàhálà. Á kankan kó tó kankan, á kankan kó tó kankan. Ṣé nítorí ọrẹ àtìdámẹ́wàá pẹ̀lú owó táwọn olóṣèlú ń kó wá fún yín lẹ́yìn òṣèlè sọ̀rọ̀ nísìn?
Ẹ wo, mo ń rán message yìí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀ ń kọ ìtàn lọ́wọ́lọ́wọ́. Àwọn ọmọ yìí dẹ̀ fẹ́ ka ìtàn kan nípa yín lẹ́yìn ọ̀la. Àwọn ọmọ wa fẹ́ ka ìtàn kan, wọ́n fẹ́ gbọ́ nǹkan kan wípé ààrẹ kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ kan wà tó wá láti ilẹ̀ ẹ̀yà Yorùbá nígbà kan tó ṣe nǹkan báyìí tí ẹnìkan ò ṣe rí. Bàbá, tí ẹ bá bá wa pín orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ kí Yorùbá Nation dúró, kò tí ì burú jù. Bàbá, ẹ dẹ̀ má gbàgbé Sunday Igboho, ẹ bá gbé embargo kúrò lórí ẹ̀. Bó ṣe ní tàwọn Haúsá yìí ni wọ́n ní mission. Bàbá, ṣe bẹ́ẹ̀ yìí náà ń wò ó, àwọn bandit, bàbá, sẹ́yìn náà fọwọ́ sí ni. Eléyìí dẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ yín, ó sọ pé òun gbákejì yín. Wọ́n dẹ̀ ń fẹ̀sùn kàn wípé àwọn ni wọ́n ń sponsor àwọn èèyàn yìí, pé àwọn náà dá àwọn èèyàn yìí lẹ̀. Wọ́n ń pè wọ́n ní olè. Bàbá, wọ́n tún fọmọ ẹranko hápà. Ṣé bá a ṣe máa bá lọ nìyẹn? Ààrẹ Donald Trump, a sì ń retí yín. Ẹ bá ń ṣe program yìí, a sì ń retí yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí afẹ̀mí ènìyàn ṣòfò nítorí Allah, nítorí Muhammed. Muhammed bà Saudi, ó bà Saudi jẹ́. Wọ́n pa á pẹ̀lú ikú poison nígbà tí agbára wọn ò ká, wọ́n fi poison pa á. Ẹ̀yin mùsùlùmí náà, òwú ìyàgbọ́n lọ́mọ ran gbogbo yín gbó tuntun, ẹ ti gùn lé àkàbà Muhammed. So àkàbà yẹn lẹ́ ń gùn títí di ìsinsìnyí. Èdí nìyẹn tó fi jẹ́ wípé bí ogun bí ogun ló ń ṣe yín. Èdí nìyẹn tó fi jẹ́ wípé bí wàhálà bí wàhálà ló ń ṣe yín. Èdí nìyẹn ló ṣe wípé bí kẹ́ ẹ máa bí sun gbèsè òní, bí jàgídíjàgan ló ń ṣe yín. Ṣé ojú òkè tì yín ni? Àwọn ará yín ṣe Allahu Akbar, Allahu Akbar, wọ́n dẹ̀ fi ń dú ọmọ ènìyàn. Ẹ dẹ̀ sì ń gbé Kùránì yẹn káàkiri. Ó dẹ̀ sí ẹ ẹ ẹ alága lámbà, ó kàn ṣe fọ́nrán kékeré láti kọ́ yín lẹ́kọ̀ọ́. Ṣé kò máa ṣẹlẹ̀ ni? Ṣé kò máa ṣẹlẹ̀? Èmi náà mọ ẹlẹ́hà kan ládùúgbò mi tó jẹ́ wípé aṣọ ẹ̀há ni ẹnìkan fi ẹni ọlọ́kadà fi ń bá ṣe nínú gbó. Ìgbà tá àṣírí tí wọ́n wá fọwọ́ bo kìnìyàn yẹn mọ́lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ń ṣe bí ẹni wípé ó kọ́ yín nìyà ńṣẹ́ di tó yẹ kẹ́ ẹ wá gba ẹ̀kọ́. Ẹ ò gba ẹ̀kọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ lẹ́ máa pa ọ yẹ gbé lọ kóòtù. Bóyá ẹ̀yin nìkan ni wọ́n ṣe aṣọ yẹn fún. Ara yín sàkó òtítọ́, ṣùgbọ́n òdodo ló máa lékè, tí Kristi ló máa borí. Gbogbo ẹ̀yin mùsùlùmí èyí tí ẹ dúró fún ìtàjẹ̀ sílẹ̀, ẹ ò ní mọ àlàáfíà, ẹ ò ní mọ àlàáfíà tó jẹ́ wípé nínú kí wọ́n máa tàjẹ̀yàn sílẹ̀ nínú yín ti máa ń dùn. Ẹ ò ní, gbogbo ẹ̀yin mùsùlùmí yẹn, ẹ ò ní mọ àlàáfíà àfi tí ẹ bá ronú pìwàdà. Ṣùgbọ́n ẹ gbọ́, àwa máa ké pẹ̀lú Ọlọ́run ọmọ ogun adẹ̀ tí ń pè é. Ó máa jẹ́ kí afẹ́fẹ́ ṣiṣẹ́ lòdì sí yín, ó máa jẹ́ kí omi ṣiṣẹ́ lòdì sí yín, ó máa jẹ́ kí ilẹ̀ ṣiṣẹ́ lòdì sí yín. Tí ẹ bá lérò ṣebí ẹ̀yin gbẹ́júlé ìbọn, Bíbélì sọ ó ní ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Ta ni ibi gíga? Ibi gíga ni gbogbo èròǹgbà ẹ̀yin mùsùlùmí wípé a máa kọlù wọn, a máa gba ilẹ̀ wọn láti islamize orílẹ̀-èdè yìí, kí òrìṣà Allah lè máa jọba lórílẹ̀-èdè yìí. Kì í ṣe níbí yìí. Kí ìpinnu ọkàn yín tó ṣẹ, Olúwa máa dìde sí yín bí ó ti dìde sí Fáráò. Ó máa wọ inú ilé yín lọ, ó máa wọ inú ẹbí yín wá. Kò sí èyí tó máa sàsálà nínú yín tí ìgbà ṣe pẹ̀lú ronúpìwàdà. Ẹ̀yin bàbá wa nínú ìgbàgbọ́, ẹ̀ ń wòran nǹkan dẹ̀ bàjẹ́. Gbogbo yín gbogbo auditorium jọ, ẹ kó thousands, ẹ kó millions of souls dání, ẹ dẹ̀ ń wòran wọn pa wọn. Ṣé bó ṣe máa lọ ní? Bó ṣe máa lọ ní? Reverend Ezekiel ibẹ̀ yẹn, ó ń pariwo títí dìsẹ́ àti lẹ́yìn bàbá wa nínú Olúwa kan tẹ́ lọ síbẹ̀ tẹ́lẹ̀ ẹ̀hún kéròjì wọn, tẹ́ lọ bá wọn sọ̀rọ̀ kankan, fọkàn balẹ̀, ẹ wà lẹ́yìn wọn. A ò tí rí fídíò yín níta títí di sísìn, àfi tá a bá fẹ́ rí fídíò yín pẹ̀lú àwọn olóṣèlú, pẹ̀lú àwọn mínísítà. Ṣé mọ̀ yú ẹ̀yin bàbá yìí? Ẹ ti tán ẹ̀kàn tí mọ̀ ni. Ẹ wọ, ẹ bá mi ṣí à program yẹn, jẹ́ orin jìnnà.